A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Àjọ elétò ìdìbò Independent National Electoral Commission ti kéde ìdìbò gómìnà tí ó wáyé ní ìpínlẹ̀ Kebbi gẹ́gẹ́ bí aláìníparí tí a mọ̀ sí inconclusive. Ìdìbò yìí ni a lè ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ìfigagbága láàárín ẹgbẹ́ òṣèlú alágbára méjì, All Progressives Congress (APC) àti People's Democratic Party (PDP). Alákòójọpọ̀ ètò ìdìbò náà, Akàwé-gboyè Yusuf Saidu láti Ilé-ìwé Gíga ti Usman Dan Fodio ló ṣe ìkéde yìí ní olú iléeṣẹ́ ètò ìdìbò tí ó wà ní Birnin Kebbi. Yusuf ṣàlàyé wípé iye àwọn tí ó dìbò pọ̀ ju oye àwọn tí ó fi orúkọ sílẹ̀ lọ, ìdí nìyí tí òfin ètò ìdìbò ṣe fàyè gba fífagilé irúfẹ́ ìdìbò bẹ́ẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Gẹ́gẹ́ bí àwọn Mùsùlùmí ti ń gbáradì fún ààwẹ̀ Ramadan ní Sultan ti ìpínlẹ̀ Sokoto àti ààrẹ àjọ gbogbo Mùsùlùmí ní orílẹ̀-èdè Nàìjíríà, Alhaji Sa'ad Abubakar III ti ké sí gbogbo ọmọ lẹ́yìn Mùmìnì láti ṣàkíyèsí oṣù tuntun tí ó dọ́gba pẹ̀lú ọjọ́ 22 oṣù kẹta ọdún yìí, tí ó ṣàpèjúwe ìbẹ̀rẹ̀ Ramadan. Abubakar sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí olùdarí àjọ náà, Zubairu Haruna Usman-Ugwu gbé jáde. Ó ṣàlàyé wípé iṣẹ́ àkọ́kọ́ nínú ààwẹ̀ Ramadan ni Tafsir, tí ó túmọ̀ sí ìdánilẹ́kọ̀ọ́ lórí mùdùnmúdùn ẹ̀kọ́ Kùránì. Abubakar tẹ̀síwájú wípé àkókò Tafsir yìí ni láti fi polongo ìrẹ́pọ̀ láàárín ẹ̀sìn, láàárín alábàágbé, láàárín orílẹ̀-èdè àti ìjọba rere. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká òṣèré tí ó tún jẹ́ igbákejì òǹdíje dupò gómìnà Èkó lábẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Fúnkẹ́ Akíndélé ti fèsì sí ìdìbò tí ó wáyé ní ọjọ́ Àbámẹ́ta tí ó kọjá. Lórí ẹ̀rọ alátagbà rẹ̀ Twitter ni ó ti kọ wípé inú òun dùn wípé àwọn ní àǹfààní láti sọ̀rọ̀. Ó dúpẹ́ lọ́wọ́ àwọn ará Èkó fún ìfọwọ́sowọ́pọ̀ wọn bí òun yóò ti máa tẹ̀síwájú pẹ̀lú ìpele tí ó kàn ní ìgbésí ayé òun. Ó wá ṣèlérí wípé òun kò ní kọsẹ̀ nípa ṣíṣe ìgbélárugẹ ìdùnnú ará ìlú gẹ́gẹ́ bí agbẹnusọ fún wọn. Fúnkẹ́ tẹ̀síwájú wípé kí àwọn tí ó ní ìfẹ́ ìpínlẹ̀ Èkó àti orílẹ̀-èdè lọ́kàn má ṣe rẹ̀wẹ̀sì nítorí pé bí a kò bá sọ̀rọ̀, wọn kò leè gbọ́. Àtẹ̀jáde yìí wáyé lẹ́yìn àhesọ wípé Fúnkẹ́ ti yọ ara rẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú. Fúnkẹ́ Akíndélé pẹ̀lú Adédìran Abdulazeez tí gbogbo ènìyàn mọ̀ sí Jandor ni ó ṣe ipò kẹta nínú ìdìbò gómìnà Èkó tí ó kọjá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ké sí Ààrẹ Muhammadu Buhari láti pàṣẹ fún Gómìnà Báńkì Àgbà Godwin Emefiele kí ó yọ̀ǹda owó tó tó owó fún àwọn ilé-ìfowópamọ́. Wọ́n túbọ̀ ké sí ààrẹ láti dá sí ọ̀rọ̀ epo pẹtiró kí epo lè wà káàkiri orílẹ̀-èdè. Ẹgbẹ́ náà fajúro sí ọ̀wọ́ngógó náírà tí ó túbọ̀ ń rú gẹ́gẹ́ sí i, bí ó tilẹ̀ jẹ́ wípé ààrẹ sọ ní ọ̀sẹ̀ tí ó kọjá wípé òun kò ṣe lòdì sí àṣẹ tí ilé-ẹjọ́ gíga pa lórí ọ̀rọ̀ owó náírà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.